Òun ní Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́dọ̀. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ọlọ́run wa, ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrúra. Kí gbogbo ìjùbà tẹ̀wọ́ ojú rẹ̀. Ayérayé ní gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Ọlọ́run wa, iṣẹ́ rẹ̀ yóò máa yè. Iṣẹ́ rẹ̀ yóò máa yè. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin fún ìdánwò bí òkú ìfẹ́. Ẹ̀yin fún ìdánwò bí òkú ìfẹ́. Tó so wá pọ̀ mọ́ àwọn ọ̀run. Fún gbàgbọ́ tí ṣẹ́gun retí tí kì í ṣá. Fún ilé ògo tó ti pèsè fún wa. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrúra. Kí gbogbo ìjìbá tẹ̀wọ́ ojú rẹ̀. Ọlọ́run wa, kí gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Kábíyèsí o, iṣẹ́ rẹ̀ yóò máa yè. Ọlọ́run wa, iṣẹ́ rẹ̀ yóò máa yè. Ìbùkún fún Olúwa ọkàn mi. I will never be ungrateful to you, Baba o. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Oh. I will never be ungrateful to you. Bàbá mi ò ní ṣàlàyé ìmoore o. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Baba o. I will never be ungrateful to you, Lord. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o? Ọlọ́run wa ò ọ̀run ohun ayé kún fún ògo. Ọlọ́run àwọn ọlọ́run ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o? Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi kàkàjà ọ̀run. Ìpàṣẹ rẹ̀ ó wọ́n lórí àpáta. Ẹṣin rẹ̀ fògo yọ lórí àwọn ọ̀run ọlọ́lá ńlá. Kí ni ó wá ṣe mí tí n ò lè tí n ò ní lè júbà rẹ̀ ọba? Ọ̀run ohun ayé kún fún ògo. Ọlọ́run wa òun ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó máa ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Let's begin to give him thanks.
Ẹ jẹ́ ká jọ ọ sí.
Let's wave our hands to him.
Bí a ò tiẹ̀ pọ̀ rárá.
Though we are not many,
Ọlọ́run dá ẹ. Ọlọ́run dá ẹ mọ̀.
God knows you.
Ó dá ẹ pé wọn náà wà ní
He knows you are here.
Ẹ juwọ́ sí.
Wave unto him.
Ọlọ́run tí kì í wọ ọ̀pọ̀ èrò jagun.
The God that does not move with multitude.
Ẹ juwọ́ sí.
Wave unto him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks.
Sọ pé Olúwa ó ṣé.
Tell him, God, I thank you.
Sọ fún pé Olúwa ó ṣé o.
Tell him, God, I thank you.
Amen.
Amen.
Láìsí ẹ̀yin kò lè sí àwa Jèhófà.
You are the Most High God.
Láìsí ẹ̀yin kò lè sí
Jehovah, you are the Most High God.
Jèhófà.
You are, you are, you are the Most High God.
Láìsí ẹ̀yin kò lè sí
Jehovah, you are the Most High God.
Jèhófà.
You are, you are, you are the Most High God.
Láìsí ẹ̀yin kò lè sí àwa
Jehovah, you are the Most High God.
Láìsí ẹ̀yin kò lè sí àwa
Jehovah, you are the Most High God.
Jèhófà.
You are, you are, you are the Most High God.
Jèhófà.
You are, you are, you are the Most High God.
Láìsí ẹ̀yin kò lè sí
Jehovah, Jehovah, you are the Most High God.
Láìsí ẹ̀yin
Kò lè sí àwa, Jehovah, you are the Most High God.
Láìsí ẹ̀yin kò
Kò lè sí àwa, Jehovah, you are the Most High God.
Jèhófà.
You are, you are, you are the Most High God.
Amen.
Amen.
Lẹ́gbẹ̀ẹ́ yóò pa òpọ̀ ẹ òjò.
You are not dancing. Is it because you are not many?
Ọlọ́run kì í wo figure.
God is not moved by number.
Ohun tí Ọlọ́run wò ní ọkàn.
What God look at is your heart.
Gbogbo ẹ̀ tẹ̀sán wa lórí ìtàkùn àgbáyé
Those of you that are connected to us in the internet, maybe you are just waking up,
Bóyá ẹ̀ ń ṣe ń jí ni. Bóyá ilẹ̀ ti ń ṣú lọ́dọ̀ tí ń
or maybe it is night in your own place, or maybe you are even on Monday.
Bóyá ẹ̀ tẹ̀ tí wà ní Monday. Ibi tó bá wà.
Wherever you are,
Gbogbo ibi tó bá wà lórílẹ̀-èdè àgbáyé.
wherever you are all over the world, and you are watching us, I want you to do as you are doing.
Tó tún wò wá. Fẹ́ kí wọn náà ṣe bá wa náà ṣe ń ṣe. Ọlọ́run wà níbi tó wà yẹn.
God is where you are.
Ó yàrá ẹ ló ti sopọ̀ mọ́ wa.
Maybe you are watching us in your room, or maybe your sitting room,
Bóyá sitting room ló wà. Tí ìwọ àti ọmọ àti aya tẹ̀ ti connect.
that you, your wife, and the children, you are connected to us.
Bóyá wọ́n tiẹ̀ ṣí àpẹ̀lú ẹni.
Or maybe you are being shared.
Gbogbo tá a bá ti ń ṣe bí ìwọ náà máa ṣe.
Whatever we are doing here, you also do it.
Ọlọ́run gbogbo ẹran ara ni.
He's God of all flesh.
Kò sóhun tó ṣòro sí.
There is nothing that is impossible for him to do.
Bàbá bá mi ṣètò ayé mi o. Bàbá bá mi ṣètò ayé mi o.
God, settle my life.
Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Kó lè
The great God, settle my life and make it meaningful.
Bàbá bá mi ṣètò ayé mi o.
Ayé mi.
Bàbá bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó nítumọ̀.
Bàbá bá mi ṣètò ayé mi o.
Father, please help me to design my life.
Bàbá bá mi ṣètò ayé mi o.
I want you to tear up your heart.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Wà á orúkọ Jésù lẹ́ẹ̀kan jù.
You call the name of Jesus once.
Wà á sọ fún Ọlọ́run.
You tell the Lord,
Ẹ mú ègún jáde kúrò ní orúkọ mi.
remove curse from my name.
Ègún jáde kúrò nínú orúkọ mi.
Curse, get out of my name.
Ọ̀yàyàyà.
Ní orúkọ Jésù.
Ẹ ò sọ̀rọ̀, ẹ ò sọ̀rọ̀.
Ẹ̀mí mímọ́.
Ẹ pray, pray. Olúwa jẹ́ kí ègún jáde kúrò ní orúkọ mi.
Lord, let curse get out of my life.
Ẹ mú ègún kúrò.
Remove curse.
Ẹ mú ẹ̀tì kúrò.
Remove abandonment.
Ẹ mú àgàn kúrò.
Remove
Àgàn jáde kúrò ní orúkọ mi.
unfruitfulness from my name.
Ìdààmú kúrò.
Remove
Ìdààmú kúrò nínú orúkọ mi.
problems from my life.
Naskatana basketere bosketole bosa. Reboskandara basekera basondorobo. Ẹ mú ègún kúrò.
Remove curse.
Ẹ mú ìpọ́njú kúrò.
Remove wretchedness.
Ìpọ́njú kúrò nínú orúkọ mi.
Wretchedness, get out of my life.
Ikú àìtọ́jọ́ kúrò nínú orúkọ mi.
Untimely death, get out of my life.
Àgàn jáde kúrò nínú orúkọ mi.
Barrenness, get out of my life.
Àìní jáde kúrò nínú orúkọ mi.
Lack, get out of my life.
Ẹ sọ̀rọ̀, olùfẹ́ sọ̀rọ̀.
Speak out, speak out, speak out.
Gbogbo ibi tí wọn náà wà máa pray.
Wherever you are, pray.
Inú mọ́tò ẹnu wà gan máa pray.
Maybe you are inside your vehicle, pray.
Ẹ mú ègún kúrò.
Remove curse.
Ẹ mú àgàn kúrò.
Remove barrenness.
Ẹ mú ẹ̀gàn kúrò.
Remove shame, reproach.
Reproach. Ẹ mú ẹ̀gàn kúrò.
Remove reproach.
Jáde kúrò ní orúkọ mi.
Get out of my life.
Àìní kúrò nínú orúkọ mi.
Lack, get out of my life.
Ìpọ́njú kúrò nínú orúkọ mi.
Wretchedness, get out of my life.
Ẹtì kúrò nínú orúkọ mi.
Abandonment, get out of my life.
Jésù Olúwa.
Amen.
Olùfẹ́, mo fẹ́ ká pray.
Beloved, I want us to pray.
Ẹ̀yin tẹ́ sún pọ̀ mọ́ lórí ìtàkùn àgbáyé, mo fẹ́ kẹ́ pray.
Those connected with us all over the world, I want you to pray.
Ẹ̀yin tẹ́ ó tún padà wo message, mo fẹ́ kẹ́ pray.
Those that will later watch this message, I want you to pray.
Gbogbo agbára mo fẹ́ kó fi pray.
I want you to pray with all your power.
Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀.
I want you to speak to the Lord.
Èyí ni Abrahamu mọ̀.
This is what Abraham didn't realize.
Abrahamu mọ̀ pé orúkọ nìkan wà.
Abraham didn't know that something is attached to name.
Òun àti Sarah ìyàwó ẹ̀.
He and Sarah, his wife.
Ṣùgbọ́n ní ọjọ́ tí Olúwa mú ẹ̀gàn tó yí orúkọ padà.
But the very day he changed his name.
Olùfẹ́, ibi ni mo fẹ́ kó pray.
Brethren, this is where I want you to pray.
Ìpàrọ̀ orúkọ onítùmọ̀ kan mú nǹkan ìkú òní.
Changing of name is meaningless except that problem is removed.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Bàbá,
Father,
ẹ mú ìpọ́njú ìrandíran kúrò ní orúkọ mi.
remove this generational problem, lack from my life.
Ìpọ́njú ìrandíran yìí.
This generational problem, remove it from my life.
Ẹ mú kúrò ní orúkọ mi. Ọ̀yàyà ọ̀dọ̀. Ẹ pray, ẹ pray, ẹ pray. Ìpọ́njú ìrandíran yìí. Ẹ mú kúrò ní orúkọ mi. Ẹ mú kúrò. Ẹ mú kúrò. Ẹ wá lọ pray, wá lọ pray.
You are not praying. You are not praying. You are not praying.
Ẹ pray, ẹ pray, ẹ pray. Ó lè gbàdúrà jù báyìí. Fọ́nkẹ́ ya.
I want you to tear up yourself.
Jésù Olúwa.
Amen.
Tí wọ́n bá mú ìyẹn kúrò tán,
If that is removed,
Sátánì lè sọ kó tún kù.
Satan will say there is still more.
Àní kí ló tún kù?
Say, what is it that remains?
Àní ẹ̀yàn ìkà tí.
Say, okay, let's make sure that we set the wicked person against him.
Ẹ jẹ́ kí ìkà ò jókòó tì í.
Let a wicked person sit down and be working together with him.
Ẹ jẹ́ kí ìkà máa yọ iṣẹ́ ẹ̀ lẹ́nu.
Let a wicked one be troubling his work.
Ẹ jẹ́ kí ìkà máa yọ ayé ẹ̀ lẹ́nu.
Let the callous one be troubling his wife.
Ẹ rí tí Sátánì yàn tí orílẹ̀-èdè àgbáyé báyìí.
Don't you see what Satan has sent to the whole world now?
Ó yan ìkà tí orílẹ̀-èdè àgbáyé pé kó lọ́ọ́ da àgbáyé láàmú.
He sent the callous one, wicked one, evil one to go and trouble the whole world.
Ìwọ ìkà tó jókòó ti ayé mi.
You evil one that is assigned to my life.
Iná sọ́lára.
Fire consume it.
Ó yá yá yá.
Orúkọ Jésù.
Pray, pray.
Ẹ̀mí
Ìkà tó jókòó ti ayé mi.
The evil one that is assigned.
Ìkà tó jókòó sínú iṣẹ́ mi.
The evil one that is assigned to my work, to my life.
Ìkà tó jókòó sínú iṣẹ́ ìránṣẹ́ mi.
The one that is assigned to my
Bẹ́ẹ̀.
Fire consume it.
Iná mú kúrò bẹ́ẹ̀.
Fire consume it.
Iná mú kúrò.
Fire consume it.
Iná mú kúrò.
Fire consume it.
Iná mú kúrò.
Fire consume it.
Jésù Olúwa.
Amen.
Ìkà burú púpọ̀.
The wicked ones, they are so full of evil.
Ohun tí ìkà lè ṣe,
What the evil ones can do,
ìkà yóò máa yí tó kójọ dànù.
you will make sure that it is wasting all your efforts.
Ohun tí ìkà tó lè ṣe, ìkà yóò máa fi ìlágùn ẹ̀ ṣòfò.
What it could do, will be wasting your labor.
Ìkà lẹ́ni tí ò káàánú ẹ̀.
The wicked one is the one that does not show any pity at all.
Ìkà lẹ́ni tí ò ro ta ìsùn àti àìwó.
He doesn't even care about your sleepless nights.
Ìkà lẹ́ni tí gbogbo ìlágùn rẹ̀ ò jọ lójú.
He doesn't care about all what you are laboring or suffering for. His own business is to waste it.
Sátánì lè gbé ó lè gbé ẹ̀mí ìkà gbanú ọmọ nígbà míì.
Sometimes Satan can even put the spirit of wickedness in the mind of one's children.
Ó lè gbé gbanú ìyàwó èèyàn.
It could even be your wife.
Ó lè gbé gbanú ọkọ èèyàn.
It could be your husband.
Ó lè gbé gbanú ìyá ọkọ tàbí ìyá ìyàwó.
It will make use of your in-laws.
Ìkà burú.
The wicked ones are so full of evil.
Sátánì mọ tó ń ṣe.
Satan is aware of what he's doing.
Àwọn àyànfẹ́ la mọ àrékérekè ẹ̀.
He is the beloved one that we are ignorant of his devices.
Wàá orúkọ Jésù gan.
You shout the name of Jesus.
Ìwọ ẹ̀mí ìkà
You spirit of evil that is wasting all my efforts.
tó ń fi ìlágùn mi ṣòfò. Iná sọ́lára.
Fire destroy it.
Ayaya.
Consume it. Ní orúkọ Jésù.
Kàpọ́ọ̀lì
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí ìkà tó fi ìlágùn mi ṣòfò. Iná sọ́lára. Àǹtí mi tó ń gbọ́ bó ṣe ń wọ̀ wá yẹn máa pray.
My sister, as you are watching us, be praying.
Kò ṣe kitchen ló wà, máa pray kitchen mi tó wà.
Even if you are in your kitchen,
Ní kitchen tó ti wọ message máa pray bẹ́ẹ̀.
where you are watching this, be praying there.
Gbogbo ibi tó wà tó ti wọ máa pray.
Wherever you are that you are watching, be praying.
Máa pray.
Pray.
Ìkà tó fi làágùn mi ṣòfò.
The evil one that is wasting all my efforts, all my toiling.
Iná sọ́lára.
Fire consume it.
Ìkà tó yí ìlágùn mi dànù.
The evil one that is wasting all my labor, all my effort.
Iná sọ́lára.
Fire consume it.
Masonda libarobia. Rekapale masandole masa. Jésù Olúwa.
Amen.
Sunday àdúrà ní Sunday.
Today is a day of prayer. This Sunday is a Sunday of prayer.
A ó sì gbàdúrà.
And we are going to pray.
Mo ní àdúrà bíi méjì sí mẹ́ta sí lọ́kàn mi.
I have about two or three more prayer points that I want us to pray.
Ìwọ agbára tó dìde láti ilé bàbá mi láti fòpin sí mi.
You power that arose from my father's lineage that want to put an end to my life.
Jáde.
Be found.
Ayayaya.
Lórúkọ Jésù. Ẹ̀mí
Agbára tó dìde láti ilé bàbá mi láti fòpin sí mi.
Power that arose from my father's lineage.
Agbára tó gbéra láti ilé bàbá mi láti fòpin sí
Power that arose from my father's lineage to terminate my life.
Agbára láti inú ọ̀run kejì.
The power from the second heaven.
Agbára láti inú ọ̀run àpáàdì.
The power from the hell
Jẹ́ni kò fòpin sí.
that has been assigned to put an end to my life.
Iná sọ lára.
Fire destroy it.
Iná sọ lára.
Fire destroy it.
Àǹtí mi pray.
My sister, pray.
Àwọn ọmọ ìdájọ́ school ẹ̀ pray.
My children that were in the studio together, pray.
Pray, pray.
Pray, pray.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, pray.
Those listening to us, those hearing us, pray.
Agbára tó dìde láti ilé wa.
Power that arose from our family or generation.
Jésù Olúwa.
Amen.
Àṣà mo fẹ́ ká ẹ pray yìí.
I want you to pray.
Bí àwọn Ọlọ́run ti ń pè jáde nínú mi.
As the Spirit of the Lord is dictating it.
Ọ̀kan nínú àdúrà tó lágbára jù láyé tí àwọn èèyàn kì í kà sí ni.
One of the prayers that is so powerful that people ignore.
Ẹ̀yin agbára tó fẹjọ́ mi sùn abókùú sọ̀rọ̀.
You powers that is reporting me.
Níbo lẹ wà?
Where are you?
Agbára tó fẹjọ́ mi sùn abókùú sọ̀rọ̀.
The power that is reporting me.
Níbo lẹ wà?
Evil ones, the colors one. Where are you?
Mẹ́kàn máa ṣá. Níbo lẹ wà?
Where are you?
Ẹ gbiná.
Yáyá lọ. Agbára tó ń fẹjọ́ mi sùn abókùúsọ̀rọ̀.
The power that is reporting me to the necromancers.
Níbo lẹ wà?
Where are you?
Ẹ gbiná.
Catch fire!
Ẹ̀gbiná.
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 Catch fire!
Thank you, Father.
Thank you, Lord.
Jésù lọ́la.
Amen.
Ọ̀kan nínú tí Sátánì tó lè ṣe.
One of the things that Satan could do, could say just leave him or her alone.
Ó lè ní ẹ filẹ̀. Ẹ jẹ́ ká fòpin sí.
Let's terminate him.
Ẹ má jẹ́ kó ga jù bí ó wà.
Let it not be more than the position he or she is.
Ẹ̀yin agbára tẹ́ ẹ búra pé mi ò ní ju ibi tí mo wà.
You power that the vow that I will not go beyond this level.
Ẹ wọlé lóye.
Be buried alive.
Ó yá àdúrà.
Ní orúkọ Jésù.
Yes.
Ẹ̀mí
Agbára tó búra pé mi ò ní ju ibi tí mo wà lọ.
Power that vowed that I will not go beyond this.
Ẹ̀yin agbára tẹ́ ní mi ò ní ju bí mo wà.
That power that says I will not go beyond this level.
Ẹ̀yin agbára tẹ́ ní ẹni jẹ́ ju bí tí mo wà.
The power that says I will not go beyond this level that I am right now.
Ẹ̀yin agbára tẹ́ ń dá mi dúró.
You power that is stagnating me.
Ẹ wọlé lóye.
Be buried alive.
Jésù Olúwa.
Amen.
Mo dúró lé agbára Ọlọ́run. Mo mọ̀ pé mo bọ̀ lọ́wọ́ egun ìdílé mi.
Agbára Ọlọ́run. Mo mọ̀ pé ó bọ̀ lọ́wọ́ ègún ìdílé mi.
Mo dúró lé agbára Ọlọ́run.
I'm looking unto God. I wait the power of God.
Mo mọ̀ pé mo bọ̀ lọ́wọ́ ọ̀tá ìdílé mi.
I know that I will be free from the enemies of my generation.
Mo dúró de agbára Ọlọ́run. Mo mọ̀ pé ó bọ̀ lọ́wọ́ ọ̀tá ìdílé mi.
Ẹ jẹ́ á pray.
I want us to pray.
Agbára lẹ́ bàbá mi tó ń kéde ìṣòro sínú ayé mi.
The power of my father's family lineage that is announcing problem into my life.
Ẹ padà.
Get back.
Ó yá àdúrà.
Ní orúkọ Jésù.
Agbára lẹ́ bàbá mi
Power of my father's house that is announcing problem into my life.
tó ń kéde ìṣòro sínú ayé mi. Ẹ padà.
Get back.
Ẹ padà.
Withdraw.
Jẹ́ ó padà, jẹ́ ó padà.
Lord, let them withdraw, withdraw, withdraw.
Àǹtí yẹn ò dẹ̀ pray níbi tó wà.
Why don't you pray wherever you are?
Ó pray.
Pray, pray, pray.
Agbára alẹ́ bàbá yẹn tó ń kéde ìṣòro sínú ayé ẹ̀.
Power of your father's family that is announcing problem into your life.
Ó jáde kúrò, ó ti jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́ bọ̀ wọ́n sì ń kéde ìṣòro yẹn sínú ayé ẹ̀.
You think you have left Nigeria, but the problem is still manifesting in your life.
Kò sí gbogbo tó gbọ́wọ́ lébi tó wà kò ṣiṣẹ́.
There is nothing that you lay your hands upon that works.
Agbára tó ń kéde ìṣòro sínú ayé ẹ̀.
The power that is announcing problem into your life.
Agbára tó ń kéde ìṣòro oṣooṣù.
The power that is announcing monthly problem.
Agbára tó ń kéde ìṣòro ojoojúmọ́.
The power that is announcing daily problem.
Agbára tó ń kéde ìṣòro ọ̀sọ̀ọ̀sẹ̀.
The power that is announcing weekly problem.
Agbára tó ń kéde ìṣòro ọdọọdún.
The power that is announcing yearly problem.
Agbára tí ò gbà kó lọ́kọ.
The power that does not allow you to get suitor.
Agbára tí ò gbà kó níṣẹ́ gidi.
The power that does not allow you to get good job.
Agbára tó ń fagídí àyànmọ́ ẹ.
The power that is placing embargo on your destiny.
Agbára tó ń sọ ìlágùn rẹ di púpọ̀.
The power that is making you to labor the more.
Agbára láti ilé bàbá wa.
The power from your father's house.
Agbára láti inú ìpìlẹ̀ wa.
The power, the foundational power.
Agbára láti inú ìran wa.
The power from the generation.
Ẹ wọlé lóye.
Sing alive.
Ẹ pray, ẹ pray, pray.
Pray, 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 pray.
Jésù Olúwa.
Amen.
Ẹ ó ṣe rere.
You will do good.
Mo lẹ ó ṣe rere.
Say
Ọ̀nà yóò là fún yín.
and your doors will open for you.
Jésù Olúwa.
Amen.
Ẹ jẹ́ ká wo àkòrí ńlá tí Ọlọ́run fún mi fún Ọjọ́ ìsinmi tòní.
Let's look at the topic that God gave me for today's Sunday.
A ó rí àkórí yẹn nínú ìwé Mark 5.
It will be found from the book of Mark, chapter 5,
Láti orí 25.
from verse 25.
Ibẹ̀ la ó ti bẹ̀rẹ̀ sí ká.
That's where we'll start to read. And a certain woman, which had an issue of blood 12 years, and had suffered many things of many physicians, and had spent all that she had, and was nothing better, but rather grew worse. When she had heard of Jesus, came in the press behind and touched his garment. For she said, "If I may touch but his clothes, I shall be whole." And straightway the fountain of her blood was dried up.
Amen.
Amen.
Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12.
Yes.
Ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀.
Amen. Ẹ jẹ́ ká dúró díẹ̀.
Let's pause a bit.
Ní ọjọ́ Thursday tó kọjá,
On Thursday, last Thursday,
mo bá a sọ̀rọ̀ lórí a fẹ́ rí Jésù.
I spoke to us concerning I want to see Jesus.
Mo dẹ̀ gba àwa ìránṣẹ́ Ọlọ́run níyànjú ká má fira sípò Jésù.
And I counsel servants of God that we shouldn't put ourselves in place of Jesus.
Ká jẹ́ káwọn èèyàn rí Jésù gangan.
That we should allow our people to see Jesus.
Mo gbà á níyànjú pé wọ́n ti ń rí wa láti ọjọ́, ìyanu ò ṣẹlẹ̀ nínú ayé wọn.
I counsel us that they have been seeing us since all these days and no miracle in their lives.
Bí kò ṣe ìgbà tí wọ́n bá tó rí Jésù gangan.
Not until they see Jesus himself.
Mo fẹ́ràn ibi púpọ̀.
I so much love this place.
Ẹsẹ̀ tí a dé yẹn sọ pé ó gbúròó Jésù.
Where we've gotten to the verses that and she heard about Jesus.
Àti sọ òun gan rí Jésù.
She knew Jesus, she saw Jesus, not the apostles,
Kò rí àwọn àpọ́sù. Kò rí àwọn àlùfáà.
not the priests,
Jésù ló rí.
but Jesus.
Bíbélì ló gbúròó ẹ̀.
The Bible says she heard about Jesus.
Jésù ló ṣẹlẹ̀ wá.
Ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ó ṣe kí ni sà?
What did she do?
Ó wá sẹ́yìn Jésù.
She came to Jesus behind in the midst of multitude.
Láàárín ọ̀pọ̀ ènìyàn. Jésù ló wá ṣẹlẹ̀.
Ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
Ibi ni ó wà, olùfẹ́.
This is where the point lies.
Mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ níbí.
I learned a lot here.
Àṣé èèyàn lè tẹ̀lé Jésù bí èrò kó má rí ìyanu lẹ́yìn ẹ̀.
So one can follow Jesus Christ as crowd, but you will not receive any miracle.
Torí pé ó tẹ̀lé Jésù bí èrò ni.
Because he followed Jesus like crowd,
Kò tẹ̀lé Jésù bí ọmọ lẹ́yìn ẹ̀ tó fẹ́ rí ìyanu.
but does not follow Jesus like his disciples that want miracle.
Kò tẹ̀lé Jésù gẹ́gẹ́ bí ìpinnu ẹ̀.
He doesn't determine, he doesn't determine fully to follow Jesus.
Bí ìpinnu ọkàn rẹ̀. Obìnrin yìí pinnu.
This woman determined. She was determined.
Ó tẹ̀lé Jésù.
She followed Jesus
Láti fọwọ́ kan Jésù.
to touch Jesus.
Obìnrin yìí ní ìpinnu.
This woman was determined to touch Jesus, to touch the hems of his garments,
Láti fọwọ́ kan Jésù. Láti fọwọ́ kan ìṣẹ́tí ẹ̀. Láti fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀.
Touch the hems of his garments.
Èyí ni obìnrin yìí ṣe.
This is what this woman did.
Obìnrin yìí ò tẹ̀lé Jésù
This woman wasn't following Jesus like crowd.
gẹ́gẹ́ bí èrò. Obìnrin yìí ò tẹ̀lé Jésù
She didn't follow Jesus
gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jẹun lẹ́yìn Jésù.
like somebody that was looking for food.
Obìnrin yìí tẹ̀lé Jésù
She followed Jesus
gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ rí ìyanu gbà lára ẹ̀.
like somebody that really wants miracle.
Ibi nìkan wà, olùfẹ́.
This is where the problem lies.
Ọ̀pọ̀ wa ń tẹ̀lé Jésù
Many of us, we are following Jesus
nítorí àkàrà tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
because of the cake that we want from him.
Ọ̀pọ̀ wa ń tẹ̀lé Jésù nítorí contract tá a fẹ́ gbà.
Many are following Jesus because of the contract that we want.
Ọ̀pọ̀ wa ń tẹ̀lé Jésù.
Many of us are following Jesus.
A lọ nínú ìjọ Jésù
We are in the church of God
torí ìsopọ̀ àwọn èèyàn ńlá.
because of connection of big, big men.
Ọ̀pọ̀ wa lọ sínú ìjọ Jésù
Many of us, we are going to church because we want to be connected to the so-called powerful ones.
nítorí ìsopọ̀ àwọn alágbára. A ò gbé ìgbésẹ̀ láti tẹ̀lé.
Jésù.
We didn't make effort to really follow Jesus so that we can see his powerful works.
Ká lè rí iṣẹ́ agbára ẹ̀. Ibi mo ti fẹ́ ká pray.
This is where I want us to pray.
Gbogbo agbára tó mú mi tẹ̀lé Jésù bí èrò.
The power that is making me to follow Jesus like crowd.
Ẹ gbiná.
Catch fire.
Ó yá àdúrà.
Prayer.
Lórúkọ Jésù, ẹ̀gbiná, lórúkọ Jésù, ẹ̀gbiná, gbogbo agbára tó mú mi tẹ̀lé Jésù bí èrò. Ẹ̀gbọ́n Olúwa jù, ọyẹ ẹ̀gbiná, ẹ̀gbiná, lórúkọ Jésù, ẹ̀gbiná, lórúkọ Jésù, ẹ̀gbiná, ẹ̀yin agbára tẹ́ mú mi tẹ̀lé Jésù bí èrò, ẹ̀gbọ́n Olúwa jù, lórúkọ Jésù, ọyẹ ẹ̀gbiná, lórúkọ Jésù, ọyẹ ẹ̀gbiná, lórúkọ Jésù, ọyẹ ẹ̀gbiná, lórúkọ Jésù, ẹ̀gbiná, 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 lórúkọ Jésù, gbogbo agbára ẹ̀mí tó mú mi tẹ̀lé Jésù bí èrò, ẹ̀gbọ́n Olúwa jù, lórúkọ Jésù Kristi, ọyẹ ẹ̀gbiná, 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 lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀gbiná, gbogbo ẹ̀yin agbára tẹ́ mú mi tẹ̀lé Jésù bí èrò, ẹ̀gbọ́n Olúwa jù, lórúkọ Jésù, ẹ̀gbiná, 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 lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀gbiná, lórúkọ Jésù, ẹ̀gbiná, ẹ̀yin agbára tẹ́ mú mi tẹ̀lé Jésù bí èrò, ẹ̀gbọ́n Olúwa jù, lórúkọ Jésù Kristi, ọyẹ ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná.
Jésù Olúwa.
Amen.
Obìnrin tẹ̀lé Jésù.
This woman followed Jesus.
Ó fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀.
She touched the hem of his garment and she saw miracle.
Ó sì rí ìyanu. Bíbélì wípé
And the Bible said
lọ́gán tó fọwọ́ kan Jésù,
immediately she touched Jesus, something happened.
nǹkan kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ sá?
What happened?
Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, ó sì mọ̀ lára pé a mú òun lára nínú àrùn náà.
Amen.
Amen.
Bó ti fọwọ́ kan Jésù,
As she touched Jesus,
ìsun ẹ̀jẹ̀ rẹ̀ gbẹ.
the fountain of the issue of blood ceased.
Arábìnrin yìí gan mọ̀ pé sí àmì àti iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ láyé o.
And this woman really knew that miracle happened in her life.
Ó mọ̀ pé kankan ṣẹlẹ̀ sí òun.
She knew something happened to her.
Ó mọ̀ pé òun tẹ̀lé Jésù bí onísun, òun dọ́dọ̀ Jésù bí onísun ẹ̀jẹ̀.
She knows she got to Jesus with issue of blood.
Ṣùgbọ́n a mú ìsun ẹ̀jẹ̀ òun kúrò.
But the issue of blood was removed. It was dried.
Ó mọ̀
She knew immediately.
lójú ẹsẹ̀. Jésù náà wàá mọ̀ pé kankan ṣẹlẹ̀.
And Jesus also realized something happened to him.
Yes.
Lọ́gán Jésù ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde.
Jésù mọ̀ nínú ara rẹ̀ pé that is past that. Àṣẹ ti ara òun jáde.
Ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ó sì wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ?
Ó wí pé, Amen.
Immediately Jesus realized that something has gotten out of him. He turned away from the multitude and asked that, "Who touched my garment?
Ta ló fọwọ́ kàn mí lásọ?
Who touched my garment?"
Àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ àhà láàrin àwọn tá a pọ̀ báyìí lọ sọ pé ta ló fọwọ́ kàn lásọ?
His disciples said that, plus all this multitude that you are now asking that who touched your garment.
Tẹ́rọ pọ̀ báyìí lọ sọ pé ta ló fọwọ́ kàn aṣọ yẹn?
In the midst of all this multitude, you are asking the question.
Pétérù ní èmi ga ẹ bóyá ọwọ́ mi ló gbá yín olùkọ́.
Peter said that peradventure it's my hand that touched you.
Àwọn ọmọ ẹ̀yìn yòókù sọ pé àhà tá a pọ̀ tó báyìí tá a há gádígádí báyìí.
And the other disciples said that as many and so tight as we are here.
Ohun tí Jésù ń sọ ò yé wọn.
What Jesus was saying wasn't clear to them.
Jésù mọ̀ pé agbára kan àṣẹ kan jáde lára àwọn.
Jesus knew that authority left him, power left him.
Torí àwọn ọmọ ẹ̀yìn Jésù,
Because the disciples of Jesus, they saw Jesus
wọ́n rí Jésù bí oníṣẹ́ ìyanu tí ń pín àkàrà.
like a miracle worker that is distributing cake.
Tó yẹ pé táwọn olówó orí bá dé yóò sọ pé ẹ lọ mú wá lẹ́nu ẹja.
That if tax collectors should come, he will ask them to go and bring money from the fish.
Bí ẹni tó ní agbára lórí ohun gbogbo.
They didn't see Jesus as someone that has power over all things.
Ibi ni ìṣòro wà nínú ìjọ lónìí.
This is where the problem lies in the churches today.
Ẹ wo èrò bó ṣe pọ̀ tó lẹ́yìn Jésù.
Look at the multitudes that were with Jesus.
Wọn ò rí ìṣẹ́tí aṣọ ẹ̀ fọwọ́ kàn.
They couldn't touch the hem of his garment.
Wọn ò ní ìsopọ̀ ẹ̀mí pẹ̀lú ẹ̀.
They didn't have connection with him spiritually.
Ọkàn wọn ò sopọ̀ mọ́ nínú ẹ̀mí.
Their spirit was so far from him spiritually.
Wọ́n wà lẹ́yìn ẹ̀ bí èrò ni.
They followed him like crowd.
Èèyàn máa wọ church torí pé èrò church pọ̀.
You may enter a church because the church is full. There are multitude.
Alẹ́ mi máa darapọ̀ mọ́ ìjọ yẹn, máa tètè ní ìsopọ̀ pẹ̀lú àwọn tó wà lókè.
Oh, let me join that church so that I can quickly have connection to the people that are on the church.
Kò fẹ́ ní ìsopọ̀ pẹ̀lú èèyàn lásán, kò fẹ́ ní ìsopọ̀ pẹ̀lú Ọlọ́run gan fúnra ẹ̀.
He's looking for connection of men, not that of God.
Alátijọ́ tó ti ń lọ kò rí ìsopọ̀ gan.
And since the day he attended the church, he couldn't even get connection.
Ayé rẹ̀ ò dẹ̀ kúrò lójú kan.
And the life does not, is still stagnant.
Torí ìrànlọ́wọ́ èèyàn ló wá nínú ìjọ.
Because you are looking for the help of man in the church, not the help of heaven, not connection of heaven, not grace from heaven,
Kò wá ìrànlọ́wọ́ ọ̀run gan fún rẹ̀. Kò wá ìsopọ̀ ọ̀run gan fún rẹ̀. Kò wá orí ọ̀fẹ́ ọ̀run gan fún rẹ̀. Kò wá àǹfààní ọ̀run gan fún rẹ̀.
not opportunities and grace from heaven.
Ó ń lọ ọbẹ̀ bí èrò.
He was attending the church like crowd.
Ó ń jọ́sìn bí èrò.
He is worshiping as crowd.
Ó ń tẹ̀lé wọn bí èrò.
He's following everyone like crowd.
Ṣùgbọ́n kò ní ìfọwọ́kàn, kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
But he has no connection with Jesus.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Ó fọwọ́ kan ìṣẹ́tí ẹ̀.
She touched the hem of his garment.
Mo pe àkórí ẹ̀ ní ìṣẹ́tí aṣọ Jésù.
I called the title, "The Hem of the Garment of Jesus."
Àǹtí mi, owó náà ò sí fọ́kàn ìṣẹ́tí aṣọ ẹ̀.
My sister, why don't you touch the hem of his garment?
Kò yé lọ chọ́ọ̀chì bí èrò.
So that you stop going to church as crowd.
Kí ló dé tó ọmọ òsùn mọ́ Jésù? O ti ní Jésù, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ ìfèdèfọ̀, adúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ìsìn ẹ nínú ìjọ. Kí ló dé tó fọ́kàn ìṣẹ́tí ẹ̀?
Truly, you have accepted Jesus Christ. We thank God for your speaking in tongues. We thank God for your services, your work in the church. But why don't you touch the hem of his garments?
O ti ní gbogbo ẹ̀bùn ẹ̀mí.
We have all the gifts of the Spirit.
Ṣùgbọ́n síbẹ̀ nǹkan kan ò ṣẹlẹ̀.
But yet, but nothing has happened.
Torí pé o fọkàn ìṣẹ́tí aṣọ ẹ̀.
Because you failed to touch the hem of his garments.
Kí ló dé tó fọkàn ìṣẹ́tí aṣọ Jésù?
Why don't you touch the hem of the garment of Jesus?
Láàárín èrò
In the midst of multitude, she came out to touch the hem of his garment.
ló ti jáde láti fọkàn ìṣẹ́tí aṣọ ẹ̀. Ó fọkàn ìṣẹ́tí aṣọ ẹ̀.
She touched the hem of his garment
Kí ogun ayé ẹ̀ lè lọ.
so that the problem of your life could go.
Ní tó jẹ́ kí ìṣòro yẹn sì wà ńbẹ̀.
What made that problem to still be there, seated there?
Ó wà ní ìjọ bí èrò ni ò tí fọkàn ìṣẹ́tí aṣọ Jésù gan.
It's because you are in the church as a crowd, you have yet to touch the hem of his garment.
Àǹtí mi, tó jẹ́ kí àgàn yẹn sì wà ńbẹ̀.
My sister, what that barrenness is still there.
Ó ò tí fọkàn ìṣẹ́tí aṣọ Jésù.
Because you are yet to touch the hem of his garment.
Tó fi wà bẹ́ẹ̀ tó sì lọ́kọ ní ìjọ 40, 40, 37, 35, 50. Ó ní pé ó ò tí ì rí ìṣẹ́tí aṣọ Jésù fọwọ́ kàn.
While you are in the church, you have not gotten suitors, you are 30, 40, 50, or like that, is because you have not touched the hem of his garment.
Ohun tó sì wà nínú tí tó wá tó fi wà nínú church tí ọ̀nà fi dàbí gbó tí gbogbo ẹ̀ dojú mọ́ ẹgbẹ́ ò tí fọkàn ìṣẹ́tí aṣọ Jésù.
While you are in the church and everything is not clear, things are just scattered, it's because you have not touched the hem of his garment.
Obìnrin yẹn ti dààmú.
That woman, she has suffered a lot.
Ó mọ̀ làkàkà o.
She has really spent and made efforts.
Àwọn wòlíì mọ̀ gbowó lọ́rẹ́ o.
The prophets made money.
Àwọn oníṣègùn mọ̀ gbowó lọ́rẹ́ o.
They really made money from her.
Àwọn àfáà mọ̀ ti fi jẹun o.
All the alfas really made money from her.
Àwọn dókítà ti àìmọye practical ní ti fàyè ẹ̀ ṣe.
Our doctors, they've used her for a lot of practical investigation.
Níjọ́ tó mọ̀ wípé ó yẹ kó wọ́n tẹ̀lé Jésù, kóun sì fọkàn aṣọ ìṣẹ́tí ẹ̀.
The very day she realized that she should follow Jesus and that she should touch the hem of his garments,
Ọjọ́ yẹn ni ayé ẹ̀ dá.
that was the day her problem solved.
Ọjọ́ yẹn ni òpin ìlàkàkà.
That was the day end was put to her toilet.
Ó ò lè fọ́kàsọ ìṣẹ́tí Jésù
There is no way that you touch the hem of his garments and you will suffer.
kó o tó padà dààmú. Ó ò lè fọ́kàsọ ìṣẹ́tí Jésù
You cannot touch the hem of his garments
kó o tó padà dá láìní.
and you will lack.
Ó ò lè padà Aṣọ ìṣẹ́tí aṣọ Jésù.
There is no way you touch the hem of the garment of Jesus
Kí àlá òdì sì tún máa lé ọ kiri.
and you'll be chased all about with bad dreams.
Ẹ̀rù ọmọ bá kò ní lè sùn.
Fear will not allow you to sleep.
Torí gbogbo òru ló fi ń wọ ìjàkadì àlá òdì.
Because throughout the middle of the night you are wrestling with bad dreams.
O ò ṣe fọkàn ìṣẹ́tí aṣọ ẹ̀.
Why don't you touch the hem of his garment?
Ìmọ̀kànlá gbàgbọ́ nìkan.
Don't say you are a Christian,
Fọ́ọ̀kà sọ ìṣẹ́tí ẹ̀.
Touch the hem of his garment
Kó o lè bọ́ lọ́wọ́ aninilára.
so that you will be free from the callous people.
Àǹtí mi, kí ló dé tó fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀?
My sister, why don't you touch the hem of his garment?
Daddy, kí ló dé tẹ́ ẹ̀ fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀?
My daddy, why don't you touch the hem of his garment?
Bọ̀dá, kí ló dé tẹ́ ẹ̀ fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀?
My brother, why don't you touch the hem of his garment?
Àṣé èèyàn máa tẹ̀lé Jésù kéèyàn tó máa dààmú?
So you could still follow Jesus and still be in trouble.
Nígbà tí o ti fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀.
When you are yet to touch the hem of his garment.
Àṣé èèyàn tó máa ṣiṣẹ́ fún Jésù nílé Olúwa kí kó sì máa kó tó máa tọ́ ìkorò.
So you could be a worker in the church of God and yes, you will still be tasting bitterness.
Ọmọ bí òṣìṣẹ́ ni wọn ọmọ ẹbí ẹni tó dá Jésù mọ̀ tó fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀.
They know you as a worker in the church, but you are not known as somebody that really knows Jesus and that
Ní kété tí arábìnrin yẹn fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀,
Immediately she touched the hem of his garment,
ìsun ẹ̀jẹ̀ dá.
The issue of blood ceased and got dried up.
Ìsun ẹ̀jẹ̀ dá pátápátá.
Dried up. Dried up totally.
Pátápátá.
God dried up totally.
Ìsun ẹ̀jẹ̀ gbẹ.
God dried up totally.
Mo pàṣẹ.
I command.
Nítorí pé o wá láti fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀.
Because you are here to touch the hem of his garment.
Ìsun ẹ̀jẹ̀ ayé ẹ gbẹ.
The issue of blood of your life dry.
Àǹtí mi, ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ jẹ́ á fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀.
My sister, my friends, let's touch the hem of his garment so that we can be healed.
Káà náà lè rí ìwòsàn. Bóyá o láìsàn kan lára tó náwó lé.
Peradventure there is a sickness that is consuming your money.
Bóyá ọkàn tiẹ̀ ti wà affected pẹ̀lú coronavirus tó wà níta.
Maybe you are even affected with COVID-19.
Mo fẹ́ kó fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀ níbi tó wà.
I want you to touch the hem of his garment wherever you are.
Mo fẹ́ kó tọ̀ Jésù lọ nínú ẹ̀mí báyìí.
I want you to go to Jesus spiritually now in the spirit.
Nítorí pé ó tó àkókò fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
It is time for signs and wonders.
Èmi àti ẹ ti di ọ̀dọ́dọ̀ Jésù báyìí.
We are with Jesus right now.
Mo fẹ́ ká jọ fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀ papọ̀.
I want us to touch the hem of his garments together.
Bóyá kitchen ló wà tó ti ń wò ó.
Maybe you are in your kitchen, you are listening now.
Bóyá mọ́tò ẹ̀ lọ sọ̀rọ̀ park sẹ́gbẹ̀ẹ́ kẹ́kẹ́
And you are inside your car and you just park somewhere so that you can touch the hem of his garment with us.
Bóyá òru ló wà ó ṣe jí ọkọ ẹ̀ kẹ́ jọ fọwọ́ kan aṣọ ìṣẹ́tí ẹ̀.
Maybe you are in the middle of the night. Why don't you wake up your husband so that you touch the hem of his garment?
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
It is time for signs and for wonders.
Bàbá.
Father!
Mama skata ṣìkòròbọ̀sìkà. Oníṣègùn làwa ní Jésù.
Abánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá, àpọ̀ òun ti Jésù. Ìró Ṣàjẹyànú ní ọ̀nà kan. Àpè Jésù lọ́ba, àpè lóríwá, àtòlígbàlà. Èmi kò tilẹ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu.
Mo pa á ní àṣẹ
I command
nípa agbára jíǹde
by the power of resurrection
láti orí pẹpẹ agbára náà.
From the altar of power,
Gbogbo ẹ̀yin ayé tí ìjì àìsàn jà.
You lives that are troubled with disease,
Gbogbo ẹ̀yin ayé tí ìjì gbèsè ń jà.
You lives that are troubled,
Gbogbo ẹ̀yin ayé tí ìjì ìpọ́njú ń jà.
You lives that are troubled by
Gbogbo ẹ̀yin ayé tó wà lórí sọ.
You lives that have been tied down,
Gbogbo ẹ̀yin ayé tí òmìnira ìṣerere dọ̀bálẹ̀ sínú ẹ̀.
You lives that you
Lórúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus,
Bí ẹ ti gbọ́ ọ̀rọ̀ iye.
As you are listening to the word of life,
Ọ̀rẹ́ já.
Be good.
Ẹ ó ṣe rere.
You will do good.
Ó gbúrò ogun náà mọ́.
That problem
Ní gbogbo ẹ̀wọ̀n tó wà tó bẹ̀rẹ̀ sí ní ìrírí ìṣẹ́gun.
Wherever you are, begin to experience victory.
Gbogbo àìsàn cancer, migraine, asthma, typhoid, tuberculosis, coronavirus, gbogbo àìsàn tó so ẹ́ mọ́lẹ̀ níbi tó wà.
Whatsoever so sickness, is it migraine, typhoid, tuberculosis, is it COVID-19, whatsoever sickness that has tied you down wherever you are, by the powerful hand of the Lord,
Nípa ọwọ́ wíwúwo Olúwa. Ẹgbẹ́
dry up
Agbára ẹ̀ kó gba ìdáǹdè.
and let your life receive freedom.
Ayé ẹ̀ kó gba ìtúsílẹ̀. Ẹ ò tún ṣàìsàn mọ́.
You will sick no more.
Gbogbo ẹ̀yin tẹ́ ní àìsàn ìpọ́njú.
You that are suffering from nakedness, or you that are suffering from antagonism, or you that are suffering from failure,
Ẹ ní àìsàn àtakò. Ẹ ní àìsàn ìjákulẹ̀. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
In the mighty name of Jesus Christ of Nazareth, because you have touched the hem of his garment,
Nítorí pé fọ́kàn ìṣẹ́tí aṣọ ẹ̀. Ẹ gba ìtúsílẹ̀.
be free.
Ayé yóò tún pàdé òkú àtakò mọ́.
And you will never meet up again.
Odi náà ya lulẹ̀. Ògo fún Jésù.
That wall Glory be to the Lord.
Jésù Olúwa.
In Jesus' name, amen.
Àǹtí mi Ibrahim, gbogbo ibi tó wà tó ti gbọ́ wa.
My sister, wherever you are here that you have heard us, all over the world that you have heard us.
Káàkiri àgbáyé tó ti gbọ́ wa. Tó bá ní ẹ̀rí, a máa láì láti fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí ẹ̀.
If you have testimony, we want to hear your testimony.
Kó o dẹ̀ jẹ́ ìjọ tó bá súnmọ́ ẹgbẹ́ kó mọ̀ pé o ní ẹ̀rí.
And let the church that is very close to you know that you have testimony.
Kí pásítọ̀ bẹ̀rẹ̀ gbàdúrà fún ẹ.
So that the pastor there can pray for you.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀ ó ṣe rere.
And in the mighty name of the Lord Jesus Christ, you will do good.
Àbí Kristi bá fọ bíbọ̀ ẹ̀ sẹ́yìn.
And if Jesus tarries in coming,
Àwọn tó jọ pàdé ní ọjọ́ Thursday.
and we'll meet again on Thursday.
Thank you, God bless